Nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa ní Libya àti Egypt lọ́wọ́lọ́wọ́ báyìí kò rọgbọ o. Ẹ jẹ́ ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá ní àwọn ọmọbìnrin sí Libya, tẹ́ ní àwọn ọmọbìnrin sí Cairo ní orílẹ̀-èdè Egypt, ẹ bá wa pè wọ́n kẹ́ bèrè àlàáfíà wọn. Ẹ má dẹ̀ fi wọ́n sílẹ̀ lásán, ẹ máa bá wa fún wọn ní ìmọ̀ràn, kí ẹ máa gbàdúrà fún wọn. Láti bí ọ̀sẹ̀ 3 làwọn ọmọ wa tó wà ní orílẹ̀-èdè méjèèjì yẹn wọ́n ti ní àwọn ìdojúkọ tó lágbára. Wọ́n ti ní àwọn ìdojúkọ tó lágbára. Ṣùgbọ́n kí n kọ́kọ́ ṣàlàyé nǹkan kan, nǹkan méjì ni. Àkọ́kọ́, ẹ má wo wípé àwọn tó ń lọ sí Libya tàbí orílẹ̀-èdè Egypt pé gbogbo wọn ló lọ ń ṣe aṣẹ́wó o. Mo ní àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ ní ọ̀hún, wọn ṣàṣẹ́wó. Mo rí àwọn tọ́lọ́run dẹ̀ ti gbà fún through iṣẹ́ tí wọ́n ń ṣe níbẹ̀, tó jẹ́ pé wọ́n ti dá nǹkan ṣe sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má wò ní rò pé àwọn tó ń lọ síbẹ̀ pé torí aṣẹ́wó ni wọ́n ṣe ń lọ. Kò sí tọ́nà ò lè dáyàn lọ. Àríyàn tó wà ní Libya tó rówó kó jọ tó dẹ̀ sí nǹkan sí Nàìjíríà. Àríyàn tó wà ní Egypt tó rówó kó jọ tó sí nǹkan sí Nàìjíríà. Adẹ̀ríyàn tó wà ní Canada tó jẹ́ pé torí tó pé ó ti gbàwé, torí bẹ́ẹ̀ ìranu ò jẹ́ kó sí nǹkan kan sílé. Àríyàn tó wà ní US tó jẹ́ pé lẹ́yìn ìwé tó ní kò sí nǹkan kan sílé. So kò sí tọ́nà ò ti lè gbọ́ àdó ènìyàn. Ibi tó gbé Táyé ó lè má gbé Kẹ́hìndé, ibi tó dẹ̀ gbé Kẹ́hìndé ó lè má gbé Táyé. So number one ni pé ẹ má wò ní pé gbà tó lọ síbẹ̀ aṣẹ́wó ni wọ́n lọ ń ṣe. Kò sí ìlú tí aṣẹ́wó ò sí. Kò sí táwọn sáwọn èèyàn ṣaṣẹ́wó lamẹ́ríkà ni. Orílẹ̀-èdè tí wọ́n sáwọn èèyàn ṣaṣẹ́wó ń bẹ̀ ni. Sáwọn orílẹ̀-èdè àwọn tó ń ṣaṣẹ́wó ń bẹ̀ ni. Ẹ dá mi lọ. Ṣé wọn àrí àwọn tó ń ṣe ní Dubai ni? So ọ̀rọ̀ aṣẹ́wó, ṣé wọn ṣe UK ni? Ọ̀rọ̀ aṣẹ́wó túmọ̀ sí wípé orílẹ̀-èdè kan kò sẹ́ni tó máa ríbi dọ́wọ́ tẹ́lẹ̀ tí ò ní ṣe gá. Àkọ́kọ́ ni. Ẹ̀kejì ni pé ilé ìtẹ́yìn kan sọ pé ẹ ká máa bọ̀ nílé ẹgbẹ́ kan wò kan ṣe bí ilé yẹn ló ti kúrò, tí ilé bá dá sọ máa kúrò ní ilé tó ní ká máa bọ̀ yẹn. Tí ilé yẹn bá dá sọ máa kúrò bẹ́ẹ̀ ni. Ebi lẹ́yìn ilé ò dá náà ni wọ́n ṣe kúrò. Ó tẹ̀ tó ẹ̀yìn kan tó yẹ pé tẹ́ bá béèrè owó lọ́wọ́ àwọn tó wà ní orílẹ̀-èdè yẹn, bí ẹ béèrè 50,000, wọ́n fún 20,000, wọ́n máa sọ pé ah, tí bí ò bá gbé kó máa bọ̀ nílé. Tí ilé bá gbé wọ̀ sí wàá máa béèrè owó lọ́wọ́ ẹ̀. Kà kó fún lọ́rọ̀ ìwúrí, kà kó gbàdúrà fún, wọ́n tún máa sọ àlùfàṣà sí. Ẹ̀ ń bà àwọn lórúkọ jẹ́ pé ẹ̀ aṣẹ́wó ni wọ́n ṣe, ṣùgbọ́n ẹ lè gbọ́ owó lọ́wọ́ wọn. Àbí ẹ jẹ́ ń kó lórí ọ̀rọ̀ yẹn. Náà ẹ jọ̀ọ́, ẹ máa bá mi gbàdúrà fún wọn. Pé wọ́n ní àwọn ìdojúkọ, àwọn country mi, àwọn ọmọ àti àwọn country mi yẹn ní àwọn ìdojúkọ láti bí ọ̀sẹ̀ 3. Àkọ́kọ́, ẹ rí pé wọ́n post ọmọ kan ní, is it not last 3 weeks, tí wọ́n ní bí wọ́n kó àrùn kò gbóògùn lórílẹ̀‐èdè Libya. Àwọn kan sọ fún wa wípé àwọn rò pé àrùn kò gbóògùn lọmọ yẹn kó. Torí boyfriend ẹ̀ sọ pé nǹkan bí ọ̀sẹ̀ oṣù 6 sẹ́yìn báyìí ni àwọn ṣẹ̀ṣẹ̀ túká, pé ó ṣẹ̀ pé oṣù 6 táwọn túká ni. Friend ẹ̀ dẹ̀ ní òun mọ̀ wípé òun ó ṣàìsàn, pé òun gbọ́. Ṣùgbọ́n àwọn kan sọ torí ṣùgbọ́n dísìn ìjọba orílẹ̀-èdè Libya ò fi àyẹ̀wò ẹ̀ léde. A kàn mọ̀ pé wọ́n gbé lọ, wọ́n náà gbé lọ ilé ìwòsàn. Ìjọ kejì àgbọ̀, ìjọ kejì ayọ̀ kẹta àgbọ̀ pé ó ti gbẹ́mìí mì. Nǹkan tó pa wọn sọ fún wa, irú àìsàn tó ní wọn sọ fún wa. Ìbóyè kan sọ fún wa pé ó dá irú àìsàn báyìí ni. Àkọ́kọ́ ni nǹkan tó mi sọ pé kì í ṣe nǹkan tí àwa rò pé ó ṣe ló ṣe nìyẹn, torí wọn ò sọ officially pé nǹkan báyìí ni. Ọkọ boyfriend yẹn kò dẹ̀ ní ẹni tó bá máa ní àìsàn kò gbóògùn láàrin oṣù 6 tádẹ̀ ya pa bẹ́ẹ̀ yẹn, definitely ó yẹ kí boyfriend yẹn ni, definitely ó yẹ kí boyfriend yẹn ni. Torí àwọn kan sọ pé ọmọ yìí ò kì í ṣe oníṣekúṣe, wọ́n kì í ṣe oníranù, àwọn ọmọ yìí ò kì í ṣe oníranù. Àìpẹ́ láyé ẹ̀sìn pa àwọn orílẹ̀-èdè yẹn jẹ́ pé àṣírí yẹn máa fún yín àwọn ọ̀gá tí wọ́n bá ṣiṣẹ́, àwọn kan àti pé oníṣẹ́ ibi ni wọ́n. Kò síbi tó tí ájò owó sí o, ọ̀nà tó kálukú gbé gbàdúrà yàtọ̀. Ọlọ́mọ yẹ kéèyàn tẹ́ ní tìkà.
Dáàbò pé táwọn ọmọ wa bá wà ní abroad, yàtọ̀ fún ẹni tó wà ní Oman, yàtọ̀ fún ẹni tó wà ní Egypt, yàtọ̀ fún ẹni tó wà ní Libya, ẹni ibi táwọn ọmọ bá wà, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ pé ká má tẹ̀ ní tìkà, ká má bẹ́yàn burúkú dòwò pọ̀. Téèyàn bá fọ̀ sọ́wọ́ ọ̀gá tí ò da, àwọn tó ẹ̀ pọ̀ wọn ò mọ̀, táwọn bá rí èèyàn lò sí wọn lè lo ẹni tó ń bá wọn ṣiṣẹ́ ni. Ẹ dá mi lóhùn. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni pé a gbọ́ wípé láwọn orílẹ̀-èdè kan, àwọn ọmọ tí wọ́n bá nílò kíndìnrín, tàwọn ọmọ tó ń bá wọn ṣiṣẹ́ náà máa ń lò ní òde nímọ̀. Wọ́n lè ní àwọn fẹ́ lọ sí medical check up fún. Tó bá dẹ̀ débẹ̀, wọ́n bá ti fún lábẹ́rẹ́, wọ́n bá ti yọ nǹkan tó máa yọ, kò lè sọ̀rọ̀ mọ́. Bá ti máa sọ̀rọ̀, wọ́n máa ní àwọn máa ṣe ń sùtá ni. Àwọn náà àwọn máa ṣe ń sùtá, ojú ò ní jẹ́ kó lè sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kò dúdú àwọn èèyàn. Mi ò sọ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní Libya o, mi ò sọ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní Egypt o. Èmi ń fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀ ni o, pé káwọn èèyàn máa fojú pé aṣẹ́wó ni wọ́n, ẹgbẹ́ kan wo kan, wọ́n kó kókó ni, ká máa fojú ẹ̀ wo àwọn tó wà níbẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ mẹ́wàá ń ṣẹlẹ̀. Ọmọ kan, wọ́n fi fídíò ọmọ kan léde, fídíò yìí tani ọ̀gá ẹ̀, ọkọ ọ̀gá ẹ̀ obìnrin, ọkọ ọ̀gá ẹ̀ obìnrin lọ̀gá ẹ̀, ọkọ ọ̀gá ẹ̀ ló ń bá ní àjọṣepọ̀ tipátipá, tó dẹ̀ fi fóònù record, ó dẹ̀ fi léde. Wọ́n dẹ̀ bí dákó sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sì máa ń ṣe púpọ̀ àwọn ọmọ wa náà nìyẹn. Tó pé tó bá bọ́ sọ́wọ́ èèyàn tó dáa, ọkọ máa máa bá wọn sùn. Tí ìyàwó bá túmọ̀, ìyàwó gan tún lè rán wọn lẹ́wọ̀n, ọkọ ṣe wọ́n sùtà. Tí wọ́n bá dẹ̀ náà fẹ́ sọ fún sọ, wọ́n máa yanjú wọn náà ni, wọ́n máa yanjú wọn náà ni. Ara wọn tó ń dojú kọ nìyẹn. Ọmọ kan tó lè léyìí Libya lélẹ̀ ń tẹ̀, ó ní ọ dédì sọ wípé òun rí ihe ni, kò mara mọ́, kò mara mọ́, kò mọ ẹbí mọ́, kò mọ ìlú ẹ̀ mọ́. Nísìnyí báyìí wọ́n wọ̀ ní bá ṣe máa send ẹ̀ sílé, ṣùgbọ́n ìbẹ̀rù ẹ̀ concern àwọn ènìyàn tó máa send ẹ̀ sílé, níbo ni wọ́n mọ̀ tó fẹ́ dolúkọ ẹni tó mọ̀, tó mọ̀, tó mọ̀ lú, tó mọ ẹbí, tó mọ ara, níbo ló fẹ́ yà sí? Nǹkan kan náà ló máa sùn dé bó ṣe gbàgbé orúkọ ẹ̀, bí ó sì mọ̀ra mọ́, àbí nǹkan kan kọ́ ló máa sún débẹ̀. Sẹ́yìn ilé náà tó kọ́ àìsàn kò gbógun ni. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ìkànnì wọn sọ wípé wọn àtọ̀gẹ́ ẹ̀ fẹ́ jáde, ọmọ ọ̀gá ẹ̀ dání, ọmọ ọ̀gá yẹn jáwọ́, ó rẹ́nà, ó kó sẹ́nu ọkọ̀, wọ́n fà yẹn lọ́wọ́. Ọlọ́pàá wọn ní ọlọ́pàá báyìí ń sa gbogbo àwọn ọmọ táti mọ̀ pọ̀ àlejò ni wọ́n ní ibẹ̀ ní orílẹ̀-èdè yẹn, wọ́n ń sa àwọn kiri báyìí. Àwọn ọmọ yìí ò ní ìfọ̀kànbalẹ̀ báyìí, wọ́n ní ìfọ̀kànbalẹ̀ báyìí. Ó pọ̀ tó ṣẹlẹ̀ láàrin 3 weeks sísìn fáwọn ọmọ wa tó wà ní Libya, tó wà ní Egypt. Dóò nígbà míì, ààrẹ ẹlòmíràn tó bọ́ sí ilé gidi nínú wọn o, ààrẹ àwọn tó fẹ́ bọ́ sí ilé gidi nínú wọn tó pé ìgbà tó fẹ́ tó ṣe tán, àwọn ọ̀gá ò fẹ́ kó wá sílé. Ṣùgbọ́n mélòó nínú wọn ló ní luck yẹn? Ẹni mo sọ pé ẹ jẹ́ ká máa wà láàfíà wọn. Èmi wà tó yẹ pé ibi tó wà kì í ṣe bí rọrùn. Àwọn orílẹ̀, àwọn abroad lè kò sọ̀rọ̀, kò sẹ́bí, tó bá nílò owó, kò sẹ́ni tó fẹ́ fún ẹ lówó. So tó bá yẹ pé àwọn tẹ̀ ń check, tẹ̀ ń máa ń check on them ni, so tó bá tiẹ̀ wà nínú ìpèníjà kan, á lè sọ fún yín, kò ní dákẹ́ kú. Báyẹ̀ pé máa dáwó fún láti lè máa bọ̀ nílé ni, tó bá ṣe ìró kókó wá, àìsàn lè rí àlàáfíà gbé wá. Báyẹ̀ pé ẹ fẹ́ fàdúrà ràn lọ́wọ́, ẹ fẹ́ jáde fún ni pé ibi tó wà kó lè bá àánú pàdé. Ṣùgbọ́n tí wọ́n kàn fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀, kẹ́kọ̀ọ́ ń wò ó pé ẹ yẹn nǹkan kúlẹ̀ pé bá tẹ̀ lóṣù mi 6 kí máa pè kó lè send owó pé gbọ̀ngàn tẹ̀yìn wá àfítà nìyẹn tẹ̀ wọ́n ní òbí rẹ̀ sì máa lọ jẹ́ ibi rọrùn fún. Kò dáa o. Ẹ ràn wọ́n lọ́wọ́ náà kó lè pẹ́ máa bá béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ wọn. Kẹ́ tó béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹni tó wà ní abroad, ẹ̀yin náà ìrànlọ́wọ́ tó wà lọ́wọ́ yẹn ṣe fún wọn, yálà nípa àdúrà, yálà nípa ìmọ̀ràn. Kí mẹ́wàá ń ṣẹlẹ̀. Àwọn kan máa ń sọ̀rọ̀ pé kí ni wọ́n ń wá kiri, ṣé wọ́n lè jókòó sí Nàìjíríà nígbà kan wò kan? Ṣé gbogbo wa láàrin mi àti ẹ, ṣé Nàìjíríà ṣe jókòó sí? Pàápàá ẹni tí ò bá ní èèyàn tó fẹ́ fún lówó láti bẹ̀rẹ̀ business, ẹni tí ò ní èèyàn tó fẹ́ fún lówó láti lọ kọ́ṣẹ́, ẹni tí ò ní èèyàn tó fẹ́ sanwó, tó fẹ́ san school fees ẹ̀, ẹni tí ò ní èèyàn tó fẹ́ bá bọ́yàwó àtọmọ ẹ̀ jọ, báwo ni ẹni bẹ́ẹ̀ sì máa jókòó tẹ̀tẹ̀rẹ̀? Àwọn náà gbìyànjú kó lè dání, a nílò láti blame wọn. Most of ẹni tẹ̀lé ń blame wọn yẹn náà lè máa ń pè wọ́n tẹ̀ ń sí wọn fúnwó tó pé bí wọ́n ṣe ń ṣiṣẹ́ tó ń bẹ̀ yẹn náà, wọ́n á jẹ ohun sẹ́nu ara wọn torí pé wọ́n fẹ́ please yín.
Tí nǹkan bá ti wá ṣe wọ́n, ẹ̀yin kọ́kọ́ máa yẹ̀yẹ́ wọn, tẹ́kọ́ máa ṣẹlẹ́yà wọn, tẹ́ máa sọ pé kí ló ń wá kiri, kó máa bọ̀ nílẹ̀. Ara ibi tí ìjọba wa dẹ̀ ti fail wà lélẹ̀. Even àtẹni tó wà ní Canada, àtẹni tó wà ní US gan no, àtẹni tó wà ní UK, àtẹni tó wà ní Australia, South Africa, Germany, Austria, Israel, tí lè bá da, kò sẹ́ni tó máa jáde nínú gbogbo wa. Òyìnbó mélòó lè rí Nàìjíríà báyìí? Torí pé country wọn dáa, kò sẹ́ni tí wọ́n wá kiri. So tí ìjọba wa náà bá ṣe nǹkan tó dáa, sẹ́wọ̀n pé ẹlòmíràn nínú àwọn tó travel yẹn ṣe pé kì í ṣe torí ta rẹ̀. Mo rí mo fídíò ọmọ kan, lady kan, ó ń sunkún. I think ó dà pé Libya ló wà àbí Egypt, ó dà pé yeah, Egypt wà. Ó wá ń sun ẹkún. Àwọn èèyàn wá ń sọ pé, wọ́n á ń comment pé kí ló ń sun ẹkún. Wọ́n ní ó ní ó sùn, ó ní ayé sùn. Wọ́n gbàtà àwọn asáǹbì wẹ́ẹ̀, wọ́n ní kí ni ó ní òun ní àkọ́bí family wọn. Ó ní òun dẹ̀ ní a lot of responsibilities, torí pé kó lè break ègún, kó lè pa ègún nínú family wọn, torí pé kó lè uplift àwọn siblings ẹ̀ ló jẹ́ kó take risk yẹn. Kéèyàn wọ plane lásán yẹn, mọ̀ pé greatest risk ni láti Nàìjíríà lọ sí Egypt, tó dẹ̀ ń ṣiṣẹ́ kárakára ń bẹ̀, torí pé ó fẹ́ káwọn àbúrò yẹn jẹ́. Kò tó ti arẹ́ o. Gbàtọ́ lédi yẹn sọ̀rọ̀, kò tó tarẹ́ o. Kò sọ pé torí pé òun fẹ́ náwó ó, nítorí òun jẹ́ àkọ́bí, òun dẹ̀ ní àwọn àbúrò lẹ́yìn tó yẹ pé ẹni ilé ìfẹ́ sanwó school, fẹ́ san ilé ìfẹ́ kọ́ṣẹ́, fẹ́ kọ́ṣẹ́ ló ń ṣe lọ. Sẹ́ni pé ojú àwọn èèyàn rí mọ́ ká nínú orílẹ̀-èdè wa dáa, tó yẹ pé irú school fees yẹn kò wọ́n. Èmi èèyàn ń sọ pé èèyàn fẹ́ take risk pé èèyàn fẹ́ sanwó school fees, èèyàn fẹ́ sanwó school fees àbúrò èèyàn náà. Tí àwọn nǹkan kan dẹrùn, bí a fún àpẹẹrẹ, bí a irú bó ṣe pé àwọn orílẹ̀-èdè kan tó yẹ pé ọmọ oṣù 1 dọ́mọ 18 years, wọ́n fún lówó. Arúgbó tó bá ti wọ 60 years, dìgbà tó máa jẹ́ Ọlọ́run nípè, wọ́n fún lówó. Ṣé mo kí nìyà á kò ní jẹ́ kí stress yẹn pọ̀ lọ́rọ̀ àwọn èèyàn jù. Ìjọba wa, àrùn bàtà àfẹ́ kẹ̀sì ilé. Àwọn orílẹ̀-èdè kan àjọ pé tí wọ́n fẹ́ school tẹ̀ lówó, ẹ máa school lọ́fẹ̀ẹ́. Bẹ́ẹ̀ fẹ́ gba doctorate, ẹ máa gbà lọ́fẹ̀ẹ́. Ìgbà tí wọ́n bá ti ń ṣiṣẹ́ lọ́sẹ̀, wọn máa yọ owó yẹn díẹ̀ díẹ̀ dẹ̀ ni nínú salary yín. Àwọn tó yẹ ká ṣe lórílẹ̀-èdè wa nìyẹn. So gbogbo nǹkan tó yẹ ká jàǹfààní lórílẹ̀-èdè wa àjẹ́. Ìjọba wa, ìsànú ẹ̀tọ́ ayé ṣe. Ẹ bá mi share fídíò, ẹ máa gbàdúrà fún gbogbo àwọn tẹ bá ní sídàlẹ̀ kọ́nà jẹ́ kẹ́kẹ́ kò délé. Kì í ṣe pé kẹ́ fi wàhálà pa wọ́n, tó pé wọn ti send owó sí yín, kẹ́ wàá máa kórìíra wọn, kẹ́ máa bínú sí wọn, kẹ́ máa rorò kúrò sí wọn. Nǹkan tó ń face níbẹ̀ yẹn kò easy. Adémájé lórúkọ mi. Ẹ bá mi share fídíò yìí, má dẹ̀ gbàgbọ́ láti follow page mi, ẹ subscribe sí YouTube channel mi.